La gbéga ní àárọ̀ yìí. Mo la fi gbogbo ọpẹ́ wa fún, gbogbo ìyìn wa, gbogbo ògo ló yẹ ìwọ Jésù. Ẹ̀mọ́ Ísírẹ́lì, gba ọpẹ́ yìí. Olúwa gbà yín. Bá àti tọ̀ wá járe o. Jésù, nawọ́ agbára ńlá, nawọ́ ògo ńlá. Nínú àdúrà yìí, Jésù járe o. Jésù járe o. Lọ́wọ́ ìṣẹ́gun rẹ̀, a ó sì gbé ọ ga, a ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tagbára wa, àmín. Àwọn náà bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Ẹ ká gbé Ọlọ́run ga fún tí Ọlọ́run ṣe fún wa. Ọba tó pa wá mọ́ lọ́wọ́ ewu gbogbo, ọba tí òjò dàrú. Ẹ ká fi ọpẹ́ fún Ọlọ́run. I want us to begin to thank the Lord wherever you are. I want us to lift our voice before God. Nígbà gbóhùn wa sókè sí Ẹlẹ́dàá for what he has done for us. Fún oore ńlá, fún oore gbogbo, fún oore ọ̀tun lórí ayé wa sẹ́. From the bottom of your heart, lift your voice before God. Láti inú ọkàn rẹ, mẹ́ka gbé Ọlọ́run yìí ga. From the bottom of our heart, let's worship Jehovah God. Ọba tó tó bẹ́ẹ̀, tó jù bẹ́ẹ̀ lọ. Ẹ ká dúpẹ́ oore gbogbo. Ọlọ́run wa, Ọlọ́run wa, Ọlọ́run wa. Jésù ṣé, Jésù ṣé, Jésù ṣé. Olùgbàlà ó ṣé, Olùgbàlà yìn ọ́, Olùgbàlà gbé ọ ga, Olùgbàlà fi ọpẹ́ fún ọ, Olùgbàlà fi ìyìn fún ọ. A fi ìyìn fún ìwọ Jésù, a fi ọpẹ́ fún ọ. A dúpẹ́ lọ́wọ́ rẹ, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Let us begin to thank him and worship him and exalt him and magnify him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, Ọlọ́run tó tóbi, Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, Ọlọ́run tó tóbi, Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ọ̀fẹ́ rẹ̀, fún àánú rẹ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ṣé, thank him. Lift your voice in praise to the Lord, in honor to him, in glory to his name. Ẹ ká dúpẹ́ oore gbogbo. Ẹ ká dúpẹ́ ìyanu rẹ̀ lórí ayé wa, lórí ayé ọmọ, lórí iṣẹ́ wa gbogbo. Pé Jésù ṣe, pé Jésù àyìn ọ́, pé Jésù àgbé ọ̀gá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run mi ò mà ṣeun. Ọlọ́run mi ò mà ṣeun. Ọlọ́run mi ò mà ṣeun. Ọlọ́run mi yìn ọ́, Ọlọ́run gbé ọ ga. Somebody begin to exalt the Lord. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run yìí. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Olúwo ṣeun. Abániṣe o ṣeun. Aláṣeyọrí o ṣeun. Onífẹ̀ẹ́ jùlọ o ṣé. Let's exalt the Lord. Let's exalt him. Let's magnify him. Let's thank him for what he has done for us. Fún ohun tó ti ṣe fún wa. Fún àánú látàrí gbà. Fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé wa gbogbo. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fi ọpẹ́ fún ọ. Olùgbàlà gbé ọ ga. A gbé ọ ga fún àrà ńlá èyí tó fáyé wa dá. A gbé ọ ga fún ìyanu èyí tá a rí gbà. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá, oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé wa, oore ọ̀fẹ́ Ọlọ́run lórí iṣẹ́ wa, oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé ọmọ wa, oore ọ̀fẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà wa gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣeun, Jésù ṣeun, Jésù a yìn ọ́. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, a yìn ọ́ fún iṣẹ́ ìyanu rẹ̀. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, a yìn ọ́ fún ògo àtẹwà rẹ̀. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, a yìn ọ́ fún ògo rẹ̀ lórí ayé. Somebody exalt him. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè kó yìn. Ẹnìkan gbé Ọlọ́run ọ̀gá o. Thank him. Thank him for the journey of my life. Ọlọ́run, mo yìn ọ́ fún ìrìn àjò ayé mi. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank the Lord for the journey of your life. Ọlọ́run, mo yìn ọ́ fún ìrìn àjò ayé mi. I want to begin to exalt him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Fún ìrìn àjò ayé wa. Ọba tí ò dojú tì wá. Ọba tó dúró ti ayé wa. À ń lọ lọ́tún, we are walking, à ń bọ̀. Oore ọ̀fẹ́ rẹ̀ ní. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó pa wá mọ́ yìí o. Ẹ ká dúpẹ́ fún ìgbàlà tó fi dá wa sí yìí. Ọlọ́run, gbóhùn rẹ sókè kó yìn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Thank him. Exalt him. Ọlọ́run, mo yìn ọ́. Ẹni mọ́ Ísírẹ́lì, mo gbé ọ ga. Mo gbé ọ ga fún ìrìn àjò ayé mi. Mo gbé ọ ga fún ìrìn àjò ayé ọmọ mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Pé Jésù ṣú. Pé Jésù ṣú. Pé Jésù ṣú. Jésù yìn ọ́. Jésù, mo fi ọpẹ́ fún ọ. Wọ́n tó tóbi jù. Wọ́n tó lágbára jù. Wọ́n tó wá agbára rẹ̀ ga. Wọ́n tí agbára rẹ̀ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Ọlọ́run, mo yìn ọ́ fún ohun tó ń ṣe yìí. Lord, I thank you for what you are doing. Ọlọ́run, mo yìn ọ́ fún àrà tí ó fààyè mi dánú àdúrà yìí. Thank him. Exalt the Lord. Magnify Jehovah God. Ẹ ká sọ nípa rírì oore Ọlọ́run. Thank him. Ọlọ́run fẹ́ ọlọ́pẹ́ o. Ọlọ́run fẹ́ ọlọ́pẹ́. Ọlọ́run ó fẹ́, ó fẹ́ ní. Ọlọ́run ó fẹ́ ọlọ́pẹ́. Ọlọ́pẹ́ gangan ló máa ń rí nǹkan gbà níwájú Olúwa. Ẹni tó ronú jinlẹ̀, tó ń rò ó, ló máa ń rí nǹkan gbà. Dáfídì jẹ́ ọlọ́pẹ́ ni o. We do all the Psalms telling us, ẹ fi ọpẹ́ fún Olúwa, ẹ fi ìyìn fún Olúwa. He thanks the Lord. Ó ní Ọlọ́run sọ pé ẹni bí ọkàn mi ni. Is one of the things that Lord said, that David is a man of my own heart because of his thanksgiving and worship before God. Torí pé ó ń fi ọpẹ́ fún Olúwa yẹn, bẹ́ẹ̀ ni Ọlọ́run ẹni bí ọkàn mi ni. So he wanted, when you look at your life, when you look at the journey in the life of your children, but Ọlọ́run fẹ́ kí èèyàn wo ẹ̀yìn wò. Ọlọ́run fẹ́ kí èèyàn máa wo ẹ̀yìn wò. You look back, you look back. When you begin to look back to where you are before and now where you are now, ó dá kí èèyàn máa wo ẹ̀yìn wò. Ẹni tí òun wo ẹ̀yìn wò kò tó dá. Kí èèyàn see where you are before and see where you are now. Pé ká wo ibi tí a wà báyìí, ibi tá a wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti ibi tá a wà báyìí. Ẹ ká wá sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìrìn àjò ayé mi tó dúdú tì mí. Ọ̀tá rò ó pé kó dàrú. That's the thought of enemy to destroy, to delay. But Lord is still with me. Ẹ ká dúpẹ́, ó wà pẹ̀lú mi. Ó ní ẹjẹ́ pa Ísírẹ́lì mọ́ kì í tó gbé, ó ń bẹ̀ mí kì í sùn. Let's exalt him. Let's magnify the Lord. Ẹ ká gbé Ọlọ́run ga. Ẹ ká yìn fún ohun tó ń ṣe yìí. Let's exalt him for what the Lord is doing. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe. Èyí tí ń ṣe nínú ayé rẹ. Èyí tí Ọlọ́run ṣe nínú ọ̀nà rẹ gbó. Lift our voice and bless the King. Láti dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run, mo fi ọpẹ́ fún ọ. Ọlọ́run, mo fi ìyìn fún ọ. Ọlọ́run ọ̀gá. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Mo yìn ọ́ fún iṣẹ́ rẹ nínú ayé mi. Ọlọ́run, mo yìn ọ́ fún iṣẹ́ rẹ lórí mi. Ọlọ́run, mo yìn ọ́ fún iṣẹ́ rẹ nínú ayé àwọn ọmọ mi gbogbo. Exalt him. Ẹ ká dúpẹ́ orí yẹn. Olúwa, mo dúpẹ́ orí o. Olúwa, mo dúpẹ́ àánú rẹ lórí ayé mi. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ. Let's thank him. Thank the Lord for what he is going to do. Ká dúpẹ́ ohun tí Ọlọ́run yóò ṣe yìí. Àrà tí Ọlọ́run yóò fa ayé rẹ dánú àdúrà yìí. Thank the Lord. Exalt him. Magnify him. Thank the Lord. Magnify Jehovah God. Thank him. Lift your voice in praise and honor to him. Is in glory to his name. Let's worship him. Let's exalt him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí òjò dàrú. Jésù gbé ọ̀gá. Olúwo ṣeun. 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 Aládé wúrà ooo. Aláàlú bóyẹ. Aládé wúrà. Aládé wúrà ooo. Aládé wúrà. Ìwọ ló yẹ aládé wúrà. Aládé wúrà. Ọlọ́run mi.
Wúrà, aládé wúrà. Kábíyèsí bàbá o. Aládé wúrà o. Ayérayé Ọlọ́run. Aládé wúrà.
Ìwọ lógo yẹ.
Jésù. Aládé Kábíyèsí.
Wúrà.
Aládé wúrà o. Aládé wúrà.
Ìwọ lógo yẹ.
Aládé wúrà. Ó ṣé bàbá mi. Aládé wúrà o. Aládé wúrà.
Ìwọ lógo yẹ.
Aládé wúrà.
Aládé wúrà.
Aládé wúrà o. Aládé wúrà.
Ìwọ lógo
Yẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú rẹ.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ tó pa ọ́ lọ́wọ́ ewu òru kọ́.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ewu ojú àlá náà ni.
Olúwa ṣeun,
Ọba tó jí tó jáyọ̀.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa ọwọ́ rẹ̀. Jí láyọ̀, bàbá mo dúpẹ́ bóyá. Sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo
dúpẹ́ o.
Mo wà láyé. Ọpẹ́ apá rẹ̀ ṣe pé ọba tí ò jẹ́ kí apá rẹ̀ kó wúwo mọ́ ọ lọ́wọ́. Ẹsẹ̀ rẹ̀ ń kọ́ kó ṣe gbé. Ọba tí ò jẹ́ kí ọfà ayé kó fẹsẹ̀ rẹ̀ Olódùmarè wo. Ọwọ́ rẹ̀ dà, ó yá yin Ọlọ́run aláàánú rẹ̀. Ọba tó pa ọmọ lọ́wọ́ ewu gbogbo. Ewu ojú àlá, ọba tí ò jó mọ́. Ọba tí ò jẹ́ kí ayé kó rí ọmú sẹ́ o. Olódùmarè wo bàbá sùn láyọ̀, jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Bóyá
Mo jí láyọ̀, mo sùn láyọ̀,
mo fògo f'Olúwa o.
Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o.
Ọlọ́run jí mi láyọ̀.
Bàbá mo dúpẹ́ o.
Ọmọ rẹ láyọ̀.
Bàbá mo
Ọpẹ́ yẹ o, ọpẹ́ yẹ Jésù. Jésù. Óyá, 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 lórí ara rẹ̀ o, o, Jésù. Óyá, óyá, o, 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 ṣé o. Óyá, dúpẹ́ fún ìgbàlà. O, o, ṣé o. Óyá, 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 ọpẹ́ rẹ̀ dà. O, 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 ṣé o. Ọpẹ́ rẹ̀, Olódùmarè bàbá mi. Àìní màkà yìí bá sàdàbàdà. Óyá, óyá, alágbára gíga o. Ẹ̀ńdà yàrá gbogbo. Kábíyèsí bàbá mi. Ó ṣeun o. Jésù. Ìyá o. Jésù. Ó ṣe o. Jésù. Dúpẹ́ lọ́wọ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Whenever I do another brightening of the day, I say thank you. Mo ní o ṣé bàbá. Thank you, Lord. Whenever I see
Another brightening of the day, I say thank you, Lord. Thank you, Lord.
Whenever,
Whenever I see another morning of the
Kábíyèsí, begin to exalt that Lord for that grace of his love towards you. Exalt him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Lift your voice and praise him in honor to Jehovah God for what God is doing. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe yìí. Thank him for that great plan towards you. Thank him for that great plan towards your family, towards your children. Dúpẹ́ orí Ọlọ́run fún ètò Ọlọ́run nínú ayé rẹ, fún ìdílé rẹ gbogbo. Thank him for what he has planned for you this year. Thank him in Jesus' name. We pray. If anyone say to you this year that God has all for the rest of your life. See, walking with God is about revelation. Títẹ̀lé Ọlọ́run ìṣítí tàbí ìṣí is revelation. Is what you believe that God can do for you is what God is going to do for you. If anyone says to you, tẹ́nìkan bá sọ pé à ohun tó wà níwájú ní nǹkan tó ètò Ọlọ́run ti sọ ní ètò rẹ̀ pé ẹ I know what I'm thinking towards you. To everyone, God don't think evil towards your life. Fún gbogbo ènìyàn, Ọlọ́run ò ro ibi fún ọ. Ọlọ́run ò kí ń ro ibi sí yẹn pé ẹni adẹ́rìí pé wà nǹkan kan á ṣẹlẹ̀ sí ẹ, nǹkan burúkú. Ọlọ́run, no, except the scripture is not true. Àfi tí ọ̀rọ̀ Ọlọ́run ò bá jẹ́ òtítọ́, which I know the word of God is true because the word of God has been settled in heaven. The word of God revealed the mind of God. Ọ̀rọ̀ Ọlọ́run ó sọ nípa èrò tí Ọlọ́run rò, ó sọ nípa èrò Ọlọ́run fún wa. So through the inspiration of people putting this down, wọ́n máa mí sí àwọn èèyàn láti sọ. Today sometimes, people by own their look at something, they look at things around them. Bí òkè ńlá ti yí Jerusalem ká. No, so I mean, I believe he was looking at the mountain. So he was also compare those things by the inspiration of God. Bó ṣe rí òkúta yìí, bó ṣe rí, bó ṣe yí Jerusalem ká, the same way I'm going to do it. So God can also relate to people with the understanding of what is around them. Ọlọ́run máa ń sọ̀rọ̀ tó yí wọn ká ẹ̀yàn so bí òkè láti yí Jerusalem ká. Because ẹni tó Ọlọ́run sọ̀rọ̀ nípa ẹ̀, ó ń wo òkè yẹn. So bó ṣe rí òkè yẹn, as you see this mountain, the same thing. So if anyone say to you that there's evil plan towards your life, no, God don't have evil plan towards you. Ọlọ́run kì í ro ibi nípa èèyàn. So it's you that will not accept it. Èṣù á gbé wá. Satan will bring it. Satan, you just want to accept it. You are the one that say no, because he says in the word, "I know the thought that I have for you, not of evil." He made it clear. So anything called evil, God don't think about it. It's not from God. God don't think about evil towards anyone. Even though to a sinner himself, God wants him to repent. That's even though to a sinner, a bad one, God don't think evil towards. God can punish, God can judge. I'm not saying God is not judging, He can judge, but out of love. Out of love. But thought of evil, that everything should destroy for you, everything to spoil for you, everything to scatter. Kí gbogbo ẹ̀ bàjẹ́ fún ẹ, gbogbo ẹ̀ dàrú. Ọlọ́run ò kérò bẹ́ẹ̀ o. He's not God of evil. He's only God. And in him, there's no evil. In God, there's no evil. Hallelujah. So thank him for the plan of God towards you. Kó dúpẹ́ fún ètò Ọlọ́run fún ayé rẹ pé nínú ọdún in this year that your life will this year great things will happen for me. Begin to exalt the Lord for the plans of God. Afẹ́ kó dúpẹ́ fún ètò Ọlọ́run fún ayé rẹ. I want you to begin to thank him. Ọlọ́run, I thank you, Lord Jesus. Olúwa, mo gbé ọ ga fún ètò rẹ fún ayé mi ní ọdún yìí. I want to begin to exalt him. Begin to magnify him for God's plan, for God's goodness towards your life. Fún ètò Ọlọ́run fún ayé ọmọ rẹ. Let's begin to thank the Lord. Let's begin to worship him. Olúwa ṣe fún ètò rẹ fún ayé mi. Exalt him in Jesus' name. Pray. Listen. All the time, learn to give glory to God. Learn to worship him and thank him. Ohun tó ń fẹ́ nìyẹn. Ohun tí èèyàn lè fún Ọlọ́run nìyẹn. The lifestyle of worship. Ìgbé ayé yìí, a lifestyle. Singing and dancing is just one part of it. The main thing, ìgbé ayé yẹn gan ló matter. A life of praise. A life, ìgbé ayé yìí, ìgbé ayé yẹn gan ló matter sí Ọlọ́run. But kéèyàn kọ́, you sing it in the church, you dance in the church, it's just part of it. It's just part of it. But the life of praise is what God demands. Our life, let our life be a living sacrifice. That's what God did. That's the main thing that God wants from everyone. As you give that praise, give the praise to Him, That Lord, the glory of the Lord will rest upon us. Now begin to ask the Lord. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi in any areas of life that I have sinned against you, which I know I am a sinner. Ẹlẹ́ṣẹ̀ ni mí o. I come to you, Olúwa, mo tọ̀ wá. Olúwa, ṣàánú fún ayé mi. And please to call Jesus wherever you are. Lord, I have sinned. Mo dẹ́ṣẹ̀ sí ọ. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí, èmi tí ò yẹ, I'm not worthy to come before you. Mi tó lẹ́ni tó wá bá ọ. I open your heart and begin to tell the Lord. The Lord you are God to forgive every sin. Olúwa, dárí àìṣedéédé mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, all my sin, gbogbo ẹ̀ṣẹ̀ mi before you, all my sin before you, God, all my ways in the name of Jesus. Gbogbo ọ̀nà mi, all my ways, O God, before you. Gbogbo ọ̀nà mi tí ò fi ọpẹ́ fún ọ, tó fi fún ọ. In Jesus' name we pray. Àwọn you to kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, Olúwa, dáríjì mí bí mo ti jẹ́ abáramóore jẹ, where I have not give you the praise that you deserve over my life. Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run ti ṣe nínú ayé wa. And don't think God don't think about it. Sometimes àlùpọ̀ Ọlọ́run kì í rò. Ọlọ́run máa ń rò ó. Ọlọ́run máa ń rò dáadáa. Ọlọ́run rò ó. When sometimes he has done something for you, I told you, God have told me clearly. He told me clearly, ọmọ ọmọ burúkú ni. Ọmọ ìnù, ọmọ aláìnù, ọmọ burúkú, ọmọ aláìgbọràn, aláìgbọràn, you don't listen. Hallelujah. He told me clearly, oh, kì í gbọ́ràn, that you don't listen, you. Hallelujah. Why? And he began to tell me what I'm doing. He said, this is what you told me, this is what you told me before. Ṣé ohun tó sọ fún mi tẹ́tẹ́lẹ̀ ni ohun tó máa ṣe? Ṣé nǹkan tó ń ṣe ṣé tó sọ fún mi tó that thing that you are doing, ṣé ohun tó sọ fún mi ni pé o máa ṣe nìyẹn? Ọmọ aláìgbọràn nìyẹn, ó kì í gbọ́ràn. He remind me of my past. Is that what you are planning? You begin to do it. Hallelujah. So he thinks about it. So you don't think God ignore things. He looks at you. Ọlọ́run ò tiẹ̀ kà sí. Ó kà sí, ó ń wù ọ́ rán ni. Olúwa, forgive me. Bí mo ti jẹ́ abáramóore jẹ that did not give you the praise that. Bí tí mo ti gbàgbé ohun tó ti ṣe fún mi. Ibi tí mo ti ẹyọ ọkùnrin that sometimes we forget about it. We let I'm in new life now and that's what we are thinking. And God is looking at you. He reminded David. He reminded David. He said to David, "Remember, you are just a shepherd boy." Ọmọ, you are just a shepherd. Ọmọ darandaran ní ẹ o. Ìwọ ọmọ rẹ. Ó sọ mí lásọ̀. Ọlọ́run náà máa ń sọ̀rọ̀ lásọ̀. Yóò ìṣítí ni. It's just to open your ear. I don't see asọ̀ from God. It's just ìṣítí. Ó ń ṣí ọ létí, ó ń ṣí wa létí ní pé rántí, rántí, remember, remember where you are. He told the people of Israel too. He reminded them of their position. I brought you out of Egypt. Mo mú yín jáde. Say now, you think other God can save you? I am the Lord that brought you out of Egypt. Èmi mo gbà yín lóko ẹrú o. So you want to, you fẹ́ ká ní ìṣítí ni. Now tell him, Olúwa dáríjì mi. Father, forgive me. Olúwa, ó ní ìdáríjì bẹ́ẹ̀ lọ́wọ́ Ọlọ́run. The forgiveness in the hand of God so that we may fear him. Ọlọ́run, mo gbà bẹ́ẹ̀, mo ṣe ẹ́, mi ṣe ohun tó ní kí n ṣe. Mi wá bí tó ní kí n wá. Ohun tó fẹ́ kọ́ ni mi ń ṣe o. Agree with him. Agree is agree yourself with him and be at peace. Ó ní ẹgbẹ́ kẹ́lẹ́ wà ní àlàáfíà. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí, ṣàánú fún mi. Ask for the mercy of God. Béèrè fún àánú Ọlọ́run. Ask for the favour of God. Béèrè fún oore ọ̀fẹ́ Ọlọ́run. Ask for the mercy of God in the name of Jesus. Ẹ béèrè fún àánú yẹn. Ask for the mercy of the Lord. Ask for the mercy of the Lord. Ask for the mercy of Jehovah God. Ẹ pe orúkọ Jésù. Ẹ béèrè fún àánú Ọlọ́run. Let your mercy rest on me. Àánú rẹ kó bá mi gbé. Ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, have mercy on me. Olúwa, ṣàánú fún mi. Èmi yìí, ṣàánú fún mi. Somebody pray that prayer. The Lord God of heaven to have mercy on you, to have mercy. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run ọ̀run pé kó ṣàánú fún ọ. Ask the Lord to have mercy as you look unto God. Bẹ́ẹ̀ ṣe wojú Ọlọ́run láàárọ̀ yìí. As you cry to God, The Lord God of heaven, kí Ọlọ́run ọ̀run kó ṣàánú. The Lord Jehovah God, pé kí Ọlọ́run ọ̀run kó ṣàánú. That Jehovah God to have mercy, pé kí Ọlọ́run ọ̀run kó ṣàánú. Ṣàánú fún ayé àwọn ọmọ mi gbogbo. Have mercy upon my children. Have mercy upon my life. Have mercy upon my business. Jẹ́ rí àánú. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo fẹ́ kó orúkọ Jésù. Kò mú ní, it's not because you are fasting, no. Forget about it. Ah, àwẹ̀ mélòó? It's not because of anything or because I'm fasting. God will look at it's okay, it's part of it. He told you to fast. What fast is going to do to you is to it breaks the flesh out of you. Ohun tí àwẹ̀ máa ń ṣe ni pé when you are in need all the time, you conscious of yourself. Ní ìrẹ́ tó ń that you are fasting and you want to abuse. Ah, mo ń gbàwẹ̀. Even though fẹ́ bu, even though you want to abuse the person, máa fún ẹ tán padà o. And now mo ń gbàwẹ̀, no, tẹ parí àwẹ̀ tán, tí n bá parí, if I finish my fasting, I will come back to you. And pé jẹ́ nǹkan jẹ́, mo ń gbàwẹ̀, mi fẹ́ nǹkan bá nǹkan jẹ́. And now whatever that you are doing wrong, and now you are part of it, you are doing it all the time. No, you are more conscious. It's breaking down the flesh out of you. Ohun tí àwẹ̀ máa ń ṣe nìyẹn. Breaking down. Now you are conscious of yourself all the time. You just know, I just want to do anything I want to. So now you begin to build your spirit up. Your spirit begin to, before you know, it takes over your heart, your mind. Ohun tí àwọn ṣe nìyẹn. But above all, màá gbàwẹ̀ pa, I'm going to fast. Màá tira mọ́lé. Àìmọye tó tirẹ̀ mọ́lé. Ẹlòmíì wà lórí òkè. Some people on the mountain now. Ṣé sunrise, sunset làwa ṣe ń ṣe. Sunrise, sunset. I mean sunrise, you start in the sunrise when in the morning and in the night, you break fast. Sunrise. Ẹlòmíì kò tiẹ̀ ṣe sunrise. Some people are not doing sunrise. They are doing it. Èèyàn mi pé kọ́lọ́run kó ṣàánú fún. That's the matter. Ẹ̀kọ́ tó bá rí bẹ́ẹ̀, if that the case, ah, if you did anything for God, you just go no food. You go hunger strike with the Lord. And you answer tí n bá ti méjì sí báyìí yóò gbélé mi lọ́wọ́ ni. Ẹ má tara rẹ̀. Is the mercy. Àánú ló la gbogbo ẹ̀já, no matter the prayer. 31 days, 20 days, 7 days. It's mercy that finish everything. Àánú ló la gbogbo ẹ̀já o. He has made us know it. I will have mercy. Màá ṣàánú fún àwọn ọmọ ṣe fún ni. He made it clear to us totally. Gbà ẹ gbà bẹ́ẹ̀. Ó sọ bẹ́ẹ̀ ni. Èmi ó ṣàánú fún àwọn tí òun ó ṣe. No matter what you want to say before him. He is in control, he is in charge. Òun ni Ọlọ́run lórí ohun gbogbo. Ó yẹ kó wá pè mí o. Ohun tó wá yà mí lẹ́nu rèé. What I know, mi wá rí ẹni tó pè fún àánú. I have never seen anyone that call for his mercy tí ò ṣàánú fún. Do you know true faith? By grace you are saved. Not of ìgbàlà gángan, ìgbàlà èèyàn, ìgbàlà téèyàn ní Ọlọ́run gbà yàn pé you are saved. Àánú lèèyàn gbà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, àánú ni. It has to be a moral life. Pé mi ṣe lè, mi ṣe lè àìmọye tí ò ń ṣe ẹlòmíràn gan, he live life, moral life better than the onígbàgbọ́, ṣùgbọ́n àánú ò fún ìgbàlà ọkàn, the salvation. Àánú ọ̀gá lè rí gbà. Ẹ wá porúkọ Jésù. Call the name of Jesus. Have mercy on me. Olúwa ṣàánú fún mi. Olúwa fi àánú wo ayé mi nínú àdúrà yìí. Is your mercy that I need. Ẹ porúkọ Jésù dáadáa. Àánú ni mò ń fẹ́. Ọlọ́run ṣàánú fún mi. Among those that will have mercy upon their life, upon their family, àwọn tí wàá ṣàánú fún ìran wọn, àwọn tí wàá ṣàánú fún ayé ọmọ wọn, that will have mercy upon their children, upon their life, upon their marriage, upon their ways in this land. Àwọn tí wàá ṣàánú fún lórílẹ̀‐èdè yìí, àwọn fún táwọn tó rí tí wọ́n gbà, tí wọ́n gbà tí wọ́n nínú àdúrà yìí, àwọn tí ó ṣàánú fún ayé àwọn èèyàn yìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Ask the Lord to have mercy on me. Jẹ́ ráàánú gbà. Lè parúṣàtàyà. Somebody pray that prayer. Jẹ́ ráàánú gbà. Is your mercy that I need. Àánú ni kò fi ṣe fún mi o. Olúwa fàánú fún ayé mi láti gbà lọ́wọ́ ogun tí ń lé mi. Olúwa ṣàánú fún mi. Somebody pray. Láti gbà lọ́wọ́ ìdààmú ayé mi. Somebody pray. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa jẹ́ ráàánú gbà. Bàbá jẹ́ n ráàánú gbà. Jẹ́ ráàánú gbà. Bàbá jẹ́ n ráàánú gbà. Ṣébí wà lọ́lọ́run jẹ́ ráàánú gbà. Jẹ́ n ráàánú gbà. Bàbá Jẹ́ kí ẹ̀bẹ̀ mi kó ṣe ìtẹ́wọ́gbà. Lord, let me receive your mercy. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Lord, is your mercy that I cry to. Is your mercy that I cry for. Àánú rẹ ni mo ké pé. Ọlọ́run fi àánú wo ọ̀rọ̀ mi. Tó bá dìde, ìyanu ṣẹlẹ̀. Tí Ọlọ́run bá lè tó bá lè ṣàánú fún ọ, kò sẹ́ni tí ó mú ọ. Èmi ó ṣàánú fún àwọn tí ó ṣàánú fún. I will have mercy upon those that I will have mercy. Ẹ fi orúkọ nínú àdúrà yìí, lórí ẹ̀bẹ̀ mi, lórí ayé, lórí ọ̀nà mi gbogbo. Ask the Lord to have mercy. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Somebody pray. Ṣàánú fún ayé mi. Ṣàánú fún ìran mi. Mo máa gbá, mo máa dún àgbà kọ́ni léyìí. Ìkàbàdó sẹtẹlẹbọ lẹpẹrẹndo síkẹlẹbọ lẹpẹlẹndẹkẹlẹbọ. Ọlọ́run lánàá gbàdúrà. Have mercy on me. Ṣàánú fún ayé mi. Ṣàánú fún ìdáwọ́lé mi. In the name of Jesus. Somebody pray. Ask the Lord to have mercy upon your life. Olúwa, ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ àánú kó mú mi jáde níbi tí ọ̀tá fi ayé mi sí. Let mercy of God bring me out. Ní ipò tí ọ̀pọ̀lọpọ̀, you know what fits your life, but you are powerless to it. Ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ ayé rẹ̀, ọmọ yẹ mí, ọkọ yẹ mí, mọ́tò yẹ mí náà yọ kí ló ṣẹlẹ̀? Ṣùgbọ́n ọ̀tá òjò kókó kí àwọn àmẹ́ ẹ̀pọ̀ ohun tó yẹ yẹn, ìta ayé ń bọ̀ ń dùn, ìta ayé tó tí ò fẹ́ kó tẹ̀ ọ́ lọ́wọ́. Olúwa, fi àánú mú mi jáde lónìí níbi tí ayé fi mí sí. Mo sọ fún wa pé ohun tó Olúwa kọ́ sọ fún mi pé orí àwọn èèyàn tó ní many things, ṣùgbọ́n èyí tó yà mí lẹ́nu ni pé orí àwọn èèyàn tán fi wọ́n sínú ìdè ẹ o, ṣùgbọ́n wọ́n ń jáde nínú ìdè yẹn, inú prison ni wọ́n á sá jáde púrọ̀, wọ́n á tún fa àwọn padà bẹ́ẹ̀. Hallelujah. Wọ́n á jáde, wọ́n á jáde, wọ́n á wọ́n jáde, wọ́n sá jáde bẹ́ẹ̀ effort ní agbéyà instruct me, like maybe that is jáde. It can be your work, things you want to do. I just want to gather myself together, things that ó níbi tí màá lọ pẹ̀lú. I'm gonna say something. Bá a ti ń gbàdúrà kí n tó sọ ilé mo pé ogun tó máa ń da iṣẹ́ ọwọ́ mi rú ẹ o, tó that pé tó bá ti kó nǹkan jọ, that you have gathered things together and that thing always scatter it. Okay, orí ọ̀nà ló jẹ́ kí wọ́n á tún you always put things together. When you gather things, kò kí ń show up when you are that you are putting those things together. Kò kí ń yọjú nígbà tó bá ń fi effort yẹn sí, ṣùgbọ́n nígbà tí kíní yẹn afẹ́ kó dúró ló máa wá yọjú, ló máa ń da. I'm talking to somebody. Mo bẹ́ẹ̀ nìkan sọ mí pé gbogbo tó máa ń da ohun tí n bá kó jọ rú. So let's keep that one and we're going to go there. So kí n bá gbàgbé. So they will run out of it, they will run out of it, and wọ́n á ti dá wọn padà. But nínú tó Ọlọ́run wá sọ fún mi pé tú wọn sílẹ̀. Hallelujah. Dàbí mo mọ̀ pé in the mind of God, he want to set you free. Èmi kọ́, èmi ò, èmi ọgbẹ́ tó ń túlẹ̀. Hallelujah. That's his mind. Now I'm just trying to share the mind of God with you. Ohun tó ń rò nìyẹn. And he also told me that you are you, you, you I will punish you. Hallelujah. Praise God. Ẹ gbọ́ orúkọ Jésù. Olúwa, tú mi sílẹ̀. Let me be free. Ibi tí ayé fi mí sí. Where the enemy have put my life. Ibi tó fi ìpín, ibi tó fi ayé mi sí. Olúwa, tú mi sílẹ̀. Where they have registered your life, they have registered your dream, they have registered your children. Nínú kò fi mí sí yìí, agbára àjíǹde, the power of resurrection. Agbára àjíǹde, the power of resurrection. Agbára àjíǹde, the power of resurrection. Bring me out. Olúwa, tú mi sílẹ̀. Ask the Lord the power of resurrection. Agbára àjíǹde kó tú mi sílẹ̀. The power of resurrection. Agbára àjíǹde, set me free. Where they have put my life, where they have put my dream, my children, my life. Pick up from that spirit of fear. Nípa agbára ẹ̀rù yẹn, that spirit of fear. Nípa agbára ẹ̀rù. Lè kota katakayaba. Meshoto kelebo. Somebody pray and talk to God that the Lord God of heaven to set you free. Olúwa, tú mi sílẹ̀. Ẹ pe orúkọ Jésù. That the Lord God of heaven to set you free. Olúwa, tú mi sílẹ̀ níbi tí ayé fi mí sí.
Where they have put my life. Ibi tó kà mí mọ́. Where they have counted you among. Yakatoko rabakaya. Let God of heaven set you free. Olúwa tú mi sílẹ̀. Somebody pray. Ẹnìkan gbàdúrà yẹn. I want my life to be free. Mo fẹ́ kí ayé mi. Masoto koro patekeraba. Repatole meshendelebo. Lakatole mekeshendelebo. Makariba kidiboko sendelebo. Set the Lord ikabeko sindelebo. Ask the Lord to set you free. Olúwa tú mi sílẹ̀. Olúwa tú mi sílẹ̀. In the name of Jesus. Ikapatolia. In the name of Jesus. Ask the Lord to set you free from that power. Lọ́wọ́ agbára yẹn. Olúwa tú mi sílẹ̀. In Jesus' name. Our Lord, we pray. Ẹni tí tó wà lóde kò lè, he can't do great things in life. Ẹni tó bá wà lóde kò lè ṣe nǹkan kan. There's no way tó wà lóde that that person has been hold down. Kò lè ṣe báwo lè fẹ́. And many people are in bondage. Ọ̀pọ̀lọpọ̀ in bondage of the spirit. Ó wà ní, you can see people walking on the street, seeing things, and they are in bondage. But that's why the Son of God manifest to set you free. Ìdí tí Jésù yìí fa nìyẹn láti tú wa sílẹ̀. Today the Lord will set us free. Say that amen. The Lord will set us free. He told us in Psalm 61. No, Isaiah chapter 61. This is what Jesus saying. This is a prophecy about Jesus. Nípa ìran Jésù yìí. He talked of, he said, "The Spirit of the Lord is upon me." This is a prophecy before Jesus Christ. Ó ní ẹ̀mí Olúwa wà lára mi because he has anointed me. Torí pé ó ti yàn mí to preach the gospel, the good news unto the meek. Láti bá the meek, àwọn tí ọkàn wọn ṣe payá láti gbà á. Hallelujah. Remember the gospel to the meek. And he has sent me to bind up the broken-hearted. Ẹni tí ọkàn wọn tí èṣù ti ó ti mú ìbànújẹ́, ó ti mú ìkorò, ẹni tí inú ẹ̀ ò dùn. Ẹni tí ó gbà báwo láyé òun ṣe fẹ́ ṣe o, how am I going to do it? Báwo máa ṣe làjá ẹni tí inú rẹ̀ ò dùn. That's the assignment of Jesus Christ. Ó tí Jésù wá ṣe yẹn o. Hallelujah. To bind up the ẹni tí ọkàn ti scatter, ẹni tó ti jít, wọ́n ti gbá nígbò. Hallelujah. To proclaim the liberty to the captive. Ẹni tó dè, ẹni tí ayé mú mọ́lẹ̀. To proclaim liberty pé ìwọ máa lọ. He said, "The Spirit of the Lord is upon me." Hallelujah. And to open of the prison to them that are bound. Maybe ibi tí mo fi rí àwọn ẹnu ẹ̀wọ̀n náà nìyẹn o. Hallelujah. Fún àwọn tó ń tọ́ kó síbẹ̀, àwọn tí ayé dè mọ́lẹ̀, àwọn tí wọ́n fi okùn dè. Listen, okùn ayé, the rope of enemy, ó lágbára gan, ó lè jẹ́ tí ní báyìí ni. Ẹ̀mí okùn ayé wọ́n fi di ayé. That means things of the spirit. Remember, when the enemy is doing things to you, he communicate to your spirit. Tí ọ̀tá bá ń ṣe nǹkan fún yẹn, kò bá ara yìí sọ̀rọ̀ nìkan. Is part of it, the manifestation of it ló máa ń fara hàn ara. Is fighting your spirit itself. Ẹ̀mí rẹ ló ń bá jà. Ẹ̀mí ló ń bá jà. Because bẹ́ẹ̀ ni tó bá tafà fẹ́ ẹ̀mí náà tafà fún maybe what báwo ṣe fẹ́ sọ the result. Gbà mí ló máa ń di ara, ló máa ń mú ẹ̀fọ́rí wá, ló máa ń mú ara ríro wá. Remember, your spirit lives in the body, so they make that spirit in make it kó má convenient fún ara inú àgọ́ ara yẹn. But this is the assignment of Jesus I was saying. He said to them that bound and to proclaim the year, to proclaim the acceptable year of the Lord. That is why, and that shall be your year this year. Say that amen. And to proclaim that year of liberty, accepted, and also acceptable year of the Lord, and the days of vengeance of our God, and to comfort all those that mourn. Bẹ́ẹ̀ ni láti fún àwọn oníròbìnú jẹ́ ní ayọ̀. Today your joy will manifest in the name of Jesus. Your joy will appear. Your joy will appear. Ayọ̀ rẹ yóò dé in the name of Jesus. Ayọ̀ yín yóò dé in the name of Jesus. Ayọ̀ rẹ yóò farahàn. And now Jesus was in the synagogue. Jésù wọnú bí ó wọnú synagogue lọ. And ó dẹ̀ gbé scripture. Ó wọ̀ yìí.
Now, ọ̀rọ̀ yìí wọ́n ti sọ, Isaiah ló prophesy. The Spirit of the Lord upon me. Now he was talking about what Jesus Christ about to do. Ó ń sọ nípa Jésù, ohun tí Jésù fẹ́ ṣe. So the scriptures has been written. Wọ́n ti kọ́. So the book of Isaiah, he was in the temple. Ó wà ní synagogue ọjọ́ yẹn. And now he went over to open. Jésù máa ń lọ, he always went there to debate, to talk to him, even though as a young man. And he went over and now he read this very scripture to them. Now, and he told them, "Today, this scripture will come to pass." Pé ọ̀rọ̀ yìí á wá sí ìmúṣẹ. And everybody, and he went over, oh, thank you, my daddy. And he went over to have a seat. Ó wà lọ jókòó. And Bible told us the eyes of people were fixed on him. Gbogbo èèyàn bẹ̀ sí wò ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí o. And he went about healing the sick. Ó lọ, ó bẹ̀ sí wá aláìsàn sàn. Ó bẹ̀ sí bẹ́ẹ̀ ni he went over healing the sick. Ọ̀rọ̀ yìí ó wá sí ìmúṣẹ. The eyes was fixed on him. Gbogbo wọn wò nígbà tó ka ọ̀rọ̀ yìí jáde. Ó ní ọ̀rọ̀ yìí lónìí ló wá sí ìmúṣẹ. The assignment to set free will begin in the name of Jesus. Èròǹgbà rẹ̀ láti tú ìwọ sílẹ̀, láti tú ẹ sílẹ̀ lórúkọ Jésù kó wá sí ìmúṣẹ. Somebody pray, tell the Lord, "I am free." Ó gba ìtúsílẹ̀ lónìí ní orúkọ Jésù. Ayé mi gbà ìtúsílẹ̀ lọ́wọ́ ìtìjú. You know that thing that is happening to your life. Ó mú dà ọ́ láàmú. You know that thing that is troubling your life. Ogun tó ń yọ ọ́ lẹ́nu. I want you to begin to lift up voice to God. I receive my freedom. Mo gba ìtúsílẹ̀ lónìí. I receive my liberty. Mo gba ìtúsílẹ̀ lónìí. Somebody open your heart to pray. Open your heart to God. Ayé mi gba ìtúsílẹ̀ lọ́wọ́ tó máa that very spirit that always scatter, that all tó máa ń da ohun rere mọ́ mi lọ́wọ́, tó máa ń da ohun rere, tó máa ń da ohun rere mọ́ mi lọ́wọ́. In everything that I have put together, gbogbo tí mo ti kó jọ, gbogbo tó máa ń dànù, gbogbo tí mo ti kó jọ. Somebody pray. Gbogbo tó máa ń da ohun tí mo ti kó jọ, that thing that always scatter things that you have gathered, your project, gbogbo tó fẹ́ ṣe, ẹ̀míkẹ́mi, gbogbo agbára tó máa ń dàrú, in the name of Jesus, that power lepetokoto that scatter the glory, that power that scatter, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Somebody pray and talk to God. That power that always scatter, ìkàtàyàbá lè pẹ́ńdọ̀ síkẹ́lẹ́bọ̀, gbogbo agbára èyí tó máa ń da ohun rere tí mo máa ń ṣe rú, ìkàpàtọ́lìà, gbogbo agbára tó máa ń fa orin sẹ́yìn láyé mi. Somebody, can you pray that prayer? The Lord Jehovah God to put that power to an end. Agbára náà kò di asán láyé mi lónìí. Somebody pray. Ẹnìkan gbàdúrà yẹn, ẹnìkan gbàládùá yẹn lè pàṣẹ tẹlẹbọ. In the name of Jesus, that power that always scatter the glory, in the name of Jesus. Lọ́wọ́ agbára tó máa ń ba oore jẹ́ mọ́ mi lọ́wọ́, that always scatter, in the name of Jesus. Gbogbo agbára tí ò fẹ́ kí n ní àkójọ, ẹ pọ orúkọ Jésù. Gbogbo ẹ̀mí kẹ́mí, gbogbo agbára kágbára èyí tó fẹ́ kí n ní àkójọ, that power that always scatter my blessing, in the name of Jesus. Ẹ fi orúkọ Jésù. Gbogbo agbára tó máa ń scatter rẹ̀ mọ́ mi lọ́wọ́, in the name of Jesus, tó máa ń ba oore mọ́ jẹ́ mọ́ mi lọ́wọ́. Somebody pray in the name of Jesus. Mẹ́kòkò kàtàlàbà mẹ́sìkẹ́lẹ́ mọ́kòtòlẹ́bọ̀ mákàtẹ́lẹ́bọ̀ kápáyàbà lẹ́tẹ̀kẹ́lẹ́bọ̀ sọ́ntòlẹ́bọ̀ mẹ́kẹ́tẹ́lẹ́bọ̀ kápáyàbà matokole mẹsẹ̀ntẹ́lẹ́bọ̀ makorobo sọ́ntòlẹ́bọ̀. In the name of Jesus, that power that always scatter, gbogbo agbára ètò máa ń ba orí jẹ́ mọ́ mi lọ́wọ́, agbára yẹn ní orúkọ Jésù, agbára yẹn èyí tí máa ń ba orí jẹ́ mọ́ mi lọ́wọ́, in the name of Jesus, Olúwa ṣe ìtúsílẹ̀ fún ayé mi. In the name of Jesus. Somebody pray that prayer. Somebody pray that prayer. Matoko tokelebo, mashikoto lemeketelebo, makoto lemekelebo. That power, le pero sonto le mesentebo, masonto le mesentelebo sentelebo, mekelebo sentelebo. Ẹnìkan gbàdúrà, agbára tó máa bọ̀ oúnjẹ mọ́ lọ́wọ́. In Jesus' name we pray. Let God put that power to shame. You know how many years some people have got things together when they thought this is the time for me to enjoy. This is the time for me to use that money. And had yọjú. When you have gathered things together, you know how many times you have trained up your children, it's time for you to be eating the fruit of your labor. Ọ̀pọ̀lọpọ̀ àkókò tó yẹ kó máa gbádùn ayé rẹ̀ rèé.
This is the time for you to begin to enjoy your life, enjoy your dream. Yeah, that you're supposed to lay back and begin to enjoy your life. Gbẹ̀ni apá, and now the Satan say, "No, you're not going to enjoy anything." Àwa gbé nǹkan, àwa ṣe ìjùlẹ̀ fún Olúwa ẹ̀. Olúwa máa sá kiri, ẹ gbà mí o. Gbogbo agbára yẹn, I come against that power in the name of Jesus. Mo bá agbára yẹn wí ní orúkọ Jésù. Agbára yẹn, that power over your life that always scatter your glory, that always scatter when you gather. Gbogbo agbára tí máa ń dàrú nígbà tó bá kó jọ. Gbogbo agbára tó máa ń dàrú ní orúkọ Jésù. That power that always scatter when you gather. Agbára yẹn, that power that always show up when you scatter. Gbogbo agbára yẹn ní orúkọ Jésù. Lè kàtẹ́lì masata lè bó ṣe ń tẹ̀lé bọ̀. Agbára yẹn níwájú Olúwa lórúkọ Jésù kó wọlẹ̀. Lè prada sí kelebo. Agbára yẹn kó wọlẹ̀. Agbára yẹn ló kó wọlẹ̀. Let that power come to an end. Agbára yẹn kó wọlẹ̀. That power come to an end. Ìkàpàṣẹ kelebo. Agbára yẹn kó wọlẹ̀. In the name of Jesus. Agbára yẹn kó ṣègbé. Let that power be consumed by fire. Agbára yẹn kó ṣègbé. Let that power be consumed by fire. Agbára yẹn kó ṣègbé. Let that power be consumed by fire. Ikadoli makosotolebo. Le prendo shikelebo. Agbára yẹn kó ṣègbé. Agbára yẹn kó wọlẹ̀. And let that power be consumed. That power that always show up when you have gathered. Gbogbo agbára tó máa yọjú nígbà tó bá ti kó jọ, nígbà tó yẹ kó sinmi. That time that you're supposed to have your rest. That time that you're supposed to enjoy your life, enjoy your children, enjoy your health. Agbára tó máa yọjú ní ìgbà tí èèyàn bá ti kó jọ ní orúkọ Jésù. Ìwọ agbára yìí, this power, agbára yìí, this power, agbára yìí, this power, agbára yìí, this power, agbára yìí, lekoto lenakelebo. This power be consumed by fire of the Lord, by fire of Jehovah God, by fire of El Shaddai, by fire. Ìwọ agbára yìí kò ṣègbé lónìí, agbára yìí wọlẹ̀ lónìí, agbára yìí tẹríba lónìí, agbára yìí lànà lónìí. Let the power be consumed in Jesus' name we pray. Kó Olúwa kó tẹ̀lé agbára yẹn bá. Let God put that power under your feet today. Agbára tó máa ń yọjú ní ìgbà tí èèyàn bá ti kó jọ. When you have gathered, the time of your rest. Àkókò tó yẹ kó gbádùn, àkókò tó yẹ kó máa kó máa kó máa kó begin to do great thing. Agbára tó máa wá yọjú sí èèyàn. Àkókò tó yẹ kó máa jẹ ọmọ ọmọ tó wá sí bá o ṣe ń sá káàkiri lórí ọmọ. Agbára yẹn lónìí, that power today, let it bow and consume by fire in Jesus' name we pray. Say, Lord, in this prayer, if I take our time a little bit, remember, okay, so I will be back by 3, by 5. So tí n bá gbà yín lákòókò, so 3 o'clock kẹsìn or 5 you come. If I go beyond a little bit today, so 3 o'clock, so by 5 we pray again. Hallelujah. So just put your heart here. Okay, the Lord will do great things in your life. Àdúrà ló máa ń gbà. I don't see a way out. To me, I don't see a way out to anything in life except through prayer. Prayer with wisdom and understanding. Àdúrà pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú òye. The way out to a man, I don't see it. I don't know. And I'm saying it, I don't know anything else than this. I don't know. I don't know. Hallelujah. And it's been working. And that's what. Hallelujah. It's true. The prayer has been helping. It has been helping my parents, and that's what they put in my hand that I know that they're doing. Especially my father. He don't want to hear that. Anything, he don't want to hear it. Anything he don't want to hear. See, one Baba is away. No, he don't want to hear. And God has been good to him. Praise the Lord. Yes. So that's a way, a solution to man. And God is faithful. When you align yourself with Him, He is a faithful God. He truly is a faithful God. Truly, He walk us through process. Sometimes he look like he's silent. Sometimes it look like ó gbàgbé wa. Á dàbí pé Ọlọ́run gbàgbé. Ọlọ́run ò gbàgbé.
Sometimes he tried us. He wants to see our faithfulness. Ọlọ́run náà máa ń dáyàn wò. God also try us. Let me see how faithful you are upon that. Ọ̀pọ̀lọpọ̀ gbàtú orúkọ Jésù, orúkọ Jésù, kò ṣe báyìí, eré tètè lálálá ni. Orúkọ Jésù, Olúwa jẹ́ ẹ̀kẹ́ ní ẹlẹ́kẹta dúró, ìyanu yẹn ṣẹlẹ̀, eré tètè aláàgbẹ̀. Okay, so God does try us also. Ọlọ́run náà máa ń wò wá inú àdàpọ̀, kó dákẹ́, kó dákẹ́, ó ń wò náà ni. Ṣe máa, is it that what you need of me? Ìjẹ́ ohun tó fẹ́ yẹn sọlọ́run máa wò. I just, ohun tí mo fẹ́ ni mo fẹ́. That's what I want from you. I don't care. What about you? I don't want you. Ìwọ Ọlọ́run wọn kọ́ mi ìfẹ́ Ọlọ́run, owó yẹn ni mò ń wá. Èmi ń kọ́ you gbàgbé ẹ̀. But once you get him, tí ìwọ kọ́ mú òun, ó nà kí owó tẹ̀lé. Ohun tó fẹ́ kọ́ pé kọ́kọ́ mú mi náà, I will take me. Ọ̀pọ̀lọpọ̀ náà, ìwọ kọ́, I want breakthrough. It's the breakthrough I want. You go and sit down. And if he love you so much, until you get the lesson. Tó bá fẹ́ yàn, tó bá fẹ́ yàn, if he love you, remember when God loves, the love of God will not let you go, no matter who you are, no matter who you are. Ìfẹ́ Ọlọ́run, Ọlọ́run kò fẹ́ àwọn tó fẹ́ sílẹ̀ o. No matter ẹ sálọ, yóò fún ní kò padà wá ni. Ọlọ́run ẹ̀tọ́ òun fẹ́ kí ẹ̀ máa gbàdúrà, you always pray, Ọlọ́run nínú àwọn tó fẹ́ yàn mí, orí ọ̀fẹ́ ọlọ́kọ̀ tó fẹ́ yàn, kò síbẹ̀ náà tó sá lọ sọ́tún, kó sá sósì, á mú, á fa orí ẹ̀ padà ni. He will leave the 99 and go after that very one. Hallelujah. He will leave the 99. Ẹ̀yin ó pẹ̀ dúró, eléyìí tí mo fẹ́ yìí pé ìfọ̀tí mọ́ ìgbárùn slap mọ́ gbogbo ẹ̀ fún ipò. And in love he is doing it. He will chastise the person no matter how the person, no matter he will not let go. The love of God will not let you go. Ìfẹ́ Ọlọ́run, he will not, no matter mi fẹ́ ṣe lé, mo fẹ́ ṣe lé, mo fẹ́ ayé, mo fẹ́ ṣe gbogbo ẹ̀, kò ní gbà kí o ní gbà. He will go after you at anything. Ìwọ́kẹ̀ ó rọ̀ ìwọ́kàn mo ti fẹ́ ni. Is unseparable. The love of God towards you. Ó ní kí ni ó yà wá kúrò ní ìfẹ́ Ọlọ́run? Is it death, principalities, power, èṣù ọgán, even èṣù ọgán sọ bẹ́ẹ̀, the angels, ó ní nothing, even though the principality, èṣù ọgán tó bá mú yàn lẹ́ṣẹ̀, ó ní no. Ẹni tí Ọlọ́run bá fẹ́ ni o. And that God love you. Báwo lọ́rọ̀ ṣe náà, the question na, báwo lọ́rọ̀ ṣe máa fẹ́ mi náà nígbà tí ọkàn wa náà bá fẹ́? That's another thing again. How God, báwo Ọlọ́run ṣe máa jẹ́ kí Ọlọ́run fẹ́ mi náà tó yẹ pé kò ní jẹ́ kí n lọ? He will not let me go. Kò ní jẹ́ kí ẹlòmíì lọ, kò ní jẹ́, but ẹlòmíì kò kíá. I told you, between Judas and Peter, both of them commit the same sin. Ẹ̀ṣẹ̀ méjì àwọn Judas kò gba owó lórí ẹ̀ ni o. Pétérù náà, he also want to deny Jesus by cursing himself. Ah, ayé mi tí bá mọ yẹn rí, if I know that man, let this thing happen to me. Even if fẹ́ gbé rẹ̀ ṣe pé that, but you are among the person. Are you not part of this follower? He said, ah, never in my life. If I know that man, kí ló dùn yàn kéèyàn kó lọ́rẹ̀ẹ́ and in front of you and he deny you? You feel that pain so much. Ah, my God, so you can deny me, my sister. Ah, I don't know you. I don't know you. That pain will be there. And the moment that you need him, when everybody pick a race and run, and now you need the person, and the person say, no, I don't know you. Me, man. Many of you, you know how you're going to feel. The same time Jesus felt that day when people, he knew he was looking Peter. He knew because Peter is just a little far away from him. And after he told him already, Peter, you're going to deny me. You will deny me. He said, ah, never. If everybody deny you, I will. But one thing, Peter, Jesus knew that Peter loves him. Ó mọ̀ kó fẹ́ o. Judas, he knew that he's not man of his love. Ó mọ̀ torí Ọlọ́run ni, ó mẹ́ni tó fẹ́ o, ó sì mẹ́ni tí ó fẹ́ o. Ó mọ̀ pé Pétérù ó fẹ́ o lótìtọ́. He might be weak to that sin, to be able to overcome it. Olúfi wá gbàgbà fún ní Pétérù. Ó ní Sátánì jẹ́ iná. Satan determined in his mind. He has determined to have you. But I pray for you.
That your faith will not waver. Pé mo gbàdúrà fún ọ kí ìgbàgbọ́ rẹ má ṣe yẹ. Ẹ wò ìfẹ́ yẹn o. Júdásì ó ní ẹnìkan máa fi òun hàn. Ó ní àbí èmi bí? Ìwọ sọ, is it you? Ìwọ sọ pé tì. Ó ní àbí èmi? Ó ní ìwọ. Àdúrà tó gbà fún Pétérù pé kí èṣù má bàa mú. Bí èsì pé ẹ̀mí èṣù ó sì wọnú Júdásì, Jésù sì sọ̀rọ̀. Because how you love him, your heart also must love him too. Ọkàn láti pòǹgbẹ fún. He will not force himself on you, but he want them. Even though he will call your attention to a place of love. Ọlọ́run kì í force yàn, but ó lè pe ọkàn yẹn sí ìfẹ́. So that's how God, and once he loves you, that's it. I always ask this question and I will throw it out there. Maybe I know many people have said, ìgbà wo ni à ń kọ orúkọ yẹn sínú ìwé ìyè? Ìgbà wo ni? Ask now. I don't want to go theological area now. I throw it ìgbà wo ni Ọlọ́run á mú orúkọ rẹ á wá kọ sínú ìwé ìyè? Ní ìgbà wo ni? When God is going to write your name in the book of life. Ṣé ìgbà tí èèyàn bá kú ni? Ìgbà ẹni tí kú ìyẹn lọ kọ orúkọ ẹ̀. Àbí ìgbà tí èèyàn bá fi ayé ẹ̀ fún Jésù? Ìgbà wo ni? Remember, if you can put your name in the book of life, ọ̀pọ̀lọpọ̀ míì pé Ọlọ́run lè parẹ́. I don't go theological area. Let's just pray. Jẹ́ ká gbàgbà. Ọ̀pọ̀ míì pé Ọlọ́run lè parẹ́. To me, tí Ọlọ́run lè parẹ́ nígbà tó bá kọ orúkọ yẹn sínú ìwé pé ó ti ń dẹ́ṣẹ̀, àwa parẹ́. I'm talking about the love of God towards you. Àparẹ́ amórúkọ yẹn, ọmọ burúkú lọmọ yìí o, ó ṣe dáadáa lánàá, kò ṣe dáadáa mọ́lẹ̀ ni o, ó ṣe ẹ̀yẹ lọ kọ orúkọ rẹ̀. Now I'll just give you one clue. Remember, God is omniscience. Ó mọ ohun gbogbo from the beginning to the end. So ìgbà wo ni Ọlọ́run máa ń kọ orúkọ yẹn sínú ìwé ìyè? Ṣé ìgbà tí èèyàn wá síwájú Jésù? Ọ̀pọ̀lọpọ̀ lọ́pọ̀ mo fàyè mi fún wa, give my life to Jesus Christ. Ìyẹn ò mí ní pé ẹ máa bá fàyè fún Jésù. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì revival kìíní ó sáwájú, revival kejì ó sá ẹ máa bá. I've seen people like that. After the pastor called the altar call, the first day is there, second day, people don't have a clue understanding ohun tó ń ṣẹlẹ̀. Èmi gbé gbogbo ẹ̀ tó sáwájú mi pé ah, lójú ẹsẹ̀ yẹn ó yá, àwọn tó wá wájú, as the people are writing your name and the pastor, wọ́n ti kọ orúkọ yín sínú ìwé ìyè. At that moment lọ́lọ́run kọ́. Ask yourself, so how do you love God? How God is going to love you? When your heart, is it the love of him consume you? Ǹjẹ́ ìfẹ́ rẹ̀ ó mú ẹ lọ́kàn? Ask yourself, what are you thinking every day? Kí la máa ń rò? Is it about God or is all about yourself? That's how you know. That's how you do the balance. Báwo mo ṣe mọ̀ pé ìfẹ́ Ọlọ́run mú ọkàn mi? Kí ni mo máa ń rò jù? Is it about my life or about him? Ìdí tí yàtọ̀ kọ́ mọ balance yẹn nìyẹn o. Ìgbà tí Ọlọ́run bá make a call and the things wey èwo lè choose. See, the zeal of the Lord consume me. I pray that the love of God will rest upon our heart. But one thing I know, tí Ọlọ́run bá fẹ́ yàn, kò ṣe ní pé ò dẹ́ṣẹ̀, kò ní pé ò dẹ́ṣẹ̀, ò dẹ́ṣẹ̀ ni Ọlọ́run fi fẹ́ ọ. The love of God is because He loves you. Kò ṣe pé òun gbé ó dá. It's good to live holy life, which is part of it. He required us. But ìfẹ́ Ọlọ́run sí ẹ ní pé ó dá lé nìkan, ó dá lọ́la mọ́. Ìfẹ́ Ọlọ́run fún ènìyàn never change. The love of God for us. Àwọn ọmọ dáadáa nílé ni o. Ah, ó ṣe ọmọ burúkú o, ó ṣe ọmọ burúkú o, ó ṣe ọmọ burúkú o, ó ṣe ọmọ burúkú o. Hallelujah. I was in a position tó yẹ kí n gbóhùn Olúwa. And the Lord told me that very day, listen, mo mọ gbogbo lè tó ń ṣe yẹn. O ò lè ṣe fúnra rẹ̀, èmi máa rìn lọ́wọ́. Òun búra òun lẹ́nu kìtìkìtìkìtìkìtì, òun lẹ́jẹ̀jẹ̀jẹ̀jà. Ìrọ̀lẹ́ èmi Olúwa. Gbogbo lè tó lẹ́nu tó ń bá mi ṣe, èmi ni. That's the love of God towards us. Hallelujah. The love of God will locate you. Ìfẹ́ Ọlọ́run yóò wá ọ rí, yóò wá ẹbí rẹ rí. Ìfẹ́ Ọlọ́run yóò wá. The love of God will find you. Say that amen. That's the ultimate of everything. Ẹni tí Ọlọ́run bá fẹ́, He will chastise you. He will beat you. He will punish you. Ẹni tí Ọlọ́run bá fẹ́, He will punish you. He will do that. He will not let you do bad thing. He will spank you. Yóò nà yàn. But out of it is of His love. The love of God will locate you. The love of God will find us. The love, ìfẹ́ Ọlọ́run yóò wá wá rí. In the name of Jesus. The love of God will locate you. The love of God will find you.
Ìfẹ́ Ọlọ́run yóò wọ̀ ọ́ rí. He will locate your children. In Tateria, he will locate you. The love of God will locate your life. The love of God will locate your family. In the name of Jesus. Ìfẹ́ rẹ̀ yóò wọ̀ ọ́ rí. Ìfẹ́ rẹ̀ yóò wọ ayé rẹ̀ rí. In the name of Jesus. The love of God will locate you. In the name of Jesus. Thank you, everlasting Father. Get your request. And I say, write it down. Get that your request before the Lord and say, "Lord, this is my request." Ẹ̀bẹ̀ mi rèé. Father, answer speedily. Olúwa dáhùn kankan. Orúkọ Jésù dáadáa. I want to begin to tell the Lord that this is my request. Ẹ̀bẹ̀ mi rèé. Ask the Lord. That's why I say you go write it down. Why? I say so you can go back to it again. Láti lọ wò ó. Ọlọ́run máa ń yẹ number 3. Ọlọ́run dá mi lóhùn number 3 yẹn o. Number 3, Ọlọ́run ti dá mi lóhùn bẹ́ẹ̀. Number 4, God have answered me. Eh? So you can have it. And also later you can remind him and say, "Lord, Ọlọ́run, mo ṣe dúró de number 4 yìí o. Bá mi yanjú ẹ̀." Lift your voice, say, "Father, in the name of Jesus. Lord, this is my request. Ẹ̀bẹ̀ mi rèé. In the name of Jesus. Lord, answer to this." Ask the Lord to answer. Ẹ pe orúkọ Jésù. Let God answer speedily. Olúwa dáhùn lórí ẹ̀bẹ̀ mi. Somebody open your heart to pray. Somebody lift your voice. Ẹnìkan gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa fọwọ́ kàn án. Touch this request. Olúwa dáhùn. Olúwa dáhùn. Somebody pray that prayer in the name of Jesus. Somebody open your heart to God in the name of Jesus. Somebody pray. Lift your voice to Him. Olúwa dáhùn. Mate kutalima sento lima kaplendea. Lesonto blende kiliba kableda. Somebody pray that prayer. Lord, answer. Somebody pray over that request. Help the Lord to answer in Jesus' name. We pray every power that say no to this my request. The enemy want to say no to it. The enemy don't want us to prosper. Ọ̀tá ò fẹ́ ká tẹ̀síwájú. Ọ̀tá ò fẹ́ kéèyàn jẹun ọmọ. Ó fẹ́ kéèyàn ṣàṣedànù ni o. Ètò ọ̀tá nìyẹn pé màmá yẹn bó ṣe ń tọ́jú àwọn ọmọ yẹn kò fẹ́ àwọn ò fẹ́ kó gbádùn wọn. Èrò ọ̀tá nìyẹn. That's the plans of the enemy for you not to enjoy what you have suffered for, what you have labored for. He want people to labor and don't eat in it. That's the plan of enemy. Ètò ọ̀tá nìyẹn. Gbogbo agbára kágbára, every power tó ní òní wá sí ìmúṣẹ fún mi. Fẹ́ kó ṣe mọ́ṣẹ́ fún mi. Remember, Jesus told you how to get your healing or deliverance. Ó ní ta ni ó wọlé alágbára lọ? Tí wọ́n sọ pé ìtúsílẹ̀, ìbẹ̀rẹ̀ ìtúsílẹ̀ nìyẹn o. Ó ní ta ló fẹ́ sọ pé òun fẹ́ lọ mú alágbára kó gbà á? Ó ní alágbára yẹn àkọ́kọ́ di alágbára yẹn ni o. Ọlọ́run láti kọ́ ṣe alágbára yẹn mọ́ṣẹ́ kó tó wá kó ní ìkógun. Jésù ló sọ bẹ́ẹ̀. That I learned that from Jesus, pé kéèyàn tó gba nǹkan, ọ̀pọ̀lọpọ̀ ní Ọlọ́run ti fún rere. God has blessed you. Alágbára owó ẹ̀ lose. Kí ni ìwà, kí ló ń ṣe ẹ́? Ìwọ kẹ̀, irú wọn náà lọ fẹ́ flash yọrí. A tún gbà á tó gba alágbára. His hand is open. Wọ́n gbàgbára Ọlọ́run bá mú alágbára tó di alágbára. God have tied a strong man down. Wàá lè gbádùn tọrùn fún ọ. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ láti lọ. Some people has to go. Some people has to go. I know that. Some people has to leave. Àwọn kan láti lọ torí pé àwọn ti sọ wọn, they have made themselves a stronghold. Wọ́n ti sọ ara wọn di alágbára nú ayé wa. Ó sì dandan kan lọ. Ó dán lọ. Hẹ́rọ́dù lọ. Dáka pàtẹ́lì màsà Sọ́ọ̀lù lọ. Kí tábìlì kó tó sórí ìtẹ́. I don't pray for it. I will not go and say, "Olúwa, let this person die." Never. I will never. Even though the person that God revealed to me that ẹni kó sá fún ẹni eléyìí ni o, I will not go on my knee pé ẹni bá mi ṣe má ṣe ẹni bá. No, God will not do that for you. Hallelujah. Forget about it. You never go and pray before. He told you. Sometimes when I look at people, the principle of God, He will never bend the. We want to see revelation between the principle. There's a principle of the kingdom where God will never bend for you. Ọ̀rọ̀ ni Jesus told you what to do with your enemy. Your positive prayer over them. Òjò náà nìyẹn o. So I don't say the enemy will not go, but you will not go on your knee and say, "Mama yìí, lórúkọ Jésù, Olúwa jọ̀ọ́ kú, bàbá yìí," and take the picture. You will stay there for long. But Olúwa pẹ́pẹ́. Except if God wants to do something. Now, God can tell you what to do. But in your own prayer, Ọlọ́run lè sọ, I'm not God will not lead you to pray someone a prayer that will finish your enemy. I know that now depends on him. Òun ló máa wá ṣiṣẹ́ ìkó ń ṣiṣẹ́ ọwọ́ tiẹ̀.
Torí òun náà fẹ́ fún gbogbo èèyàn ní ìgbàlà. Ọlọ́run sọ pé òun ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀. Ẹlẹ́ṣẹ̀ ni, kò sì fẹ́ ikú ẹ̀. Wọ́n sì ń gbàdúrà pé kó kú. Má pẹ̀lú ẹ̀ o. Hallelujah. Mi sọ pé ọ̀tá ò kì í kú o. Don't misquote me. That's what I preach. And some people have to go. Some people have to leave. But not to your own time. Not in your own time. Kò ń ṣe lọ́wọ́ tirẹ̀. Ọwọ́ Ọlọ́run yẹn wà. He decided that. He determined that. Not that you be demanding for it. You will stay there for long. Because he loves, as he loves you, he loves the person too. Olúwa kí o. Nothing can change. There's a scripture that nothing can bend it. Ọlọ́run sọ máa ń dẹ̀. Olúwa kò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀. So ohun tó ń béèrè fún, kò sí kankan, kò sí revelation tó fẹ́ gbà kínní yẹn sí, kò sí revelation kan, kò sí wòlíì kan tó lè sọ pé ó lè dá ọ̀rọ̀ yẹn dànù. Ọ̀rọ̀ Ọlọ́run ni, bigger than revelation and the rhema, because the logos word of God settle in heaven. Ó ní Olúwa kò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kí ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n ẹlẹ́ṣẹ̀ náà lè kú tí òun ní pọ̀dà. Ọlọ́run ò fẹ́ tàbí you go before the Lord. Ọlọ́run, I've seen people, mo ti rí ẹni tó wá fún mi picture rí, "Pastor, ẹ bá mi gbàdúrà kẹ́ni ikú, let this person die." I said, "No, I don't, so that I know what I'm talking about. I know." So I've seen people, not only one, twice. Let me pray for this person to finish. Let pray. So I know what I'm talking about. Lift your voice and say, "Father, any power, anyone standing against this." Remember, you are praying general prayer. Don't take anyone in your heart. As you are praying, that's a spiritual prayer you pray that you don't have anybody in your heart. Olúwa ṣọ̀tá mi ṣẹ́ ní ìmọ̀tá mi yẹn, ó kù sọ́wọ́ Ọlọ́run. Finish my enemy, I don't know. But I will not picture anyone before me and say, "God, finish them." That's what I'm talking about. So get it clear. I will not picture anyone before me and say, "God, finish this. Finish." No. But I pray, Lord, destroy without nobody in my heart. Nobody. That is your spiritual battle. Hallelujah. Ìrẹsì Olúwa gbógun tàwọn tó ń gbógun tì mí. Fìjà fáwọn tó ń bá mi jà. Bẹ́ẹ̀ ni owó ló di ní àti àṣà mi. Tell the Lord, every power stand against this request. Holy Spirit, put them down in the name of Jesus. Gbogbo àwọn tó sọ pé ó tì. Everyone saying no, this will not happen. Everyone saying no in the power, those that have sold their heart for devil. Gbogbo àwọn tó ti yan ọkàn wọn fún Sátánì tó bá lórí ọ̀rọ̀ yìí bí kò ní ṣeé ṣe. Father, take them off. Mú wọn kúrò. Destroy their power in the name of Jesus. Somebody lift your voice and begin to pray. Somebody open your mouth and pray. Lift your voice and talk to God. Gbogbo agbára tó sọ pé tí o ìyanu yìí ò ní ṣẹlẹ̀. Gbogbo agbára tó ló tí o pé ìyanu tí mo béèrè fún yìí over this request. Bí o gbogbo májẹ̀mú ẹbí ọ̀bẹ̀rẹ̀ lórí mi pé tó wò ní fẹ́ àyè gbàdá will not allow this thing in my life. Every covenant in my family. Gbogbo májẹ̀mú tó wà nílé mi. Oh, makoli mẹ́sì mokali mẹ́sìlá wà ní kinda ní makoti kele mokabaya. Gbogbo ẹni tó ní kó àṣeyọrí ìjìnà ní orúkọ Jésù, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ gbogbo agbá tó dà ṣe tì ní. Mo ti rí àwọn míì tó pọ́n, they start things. I was listening. Mo ti rí èèyàn rí o, I have seen people, but I was listening to a man of God was saying one day pé wọ́n sọ ní ìdílé kan wọ́n ní wọn gbọ́dọ̀ kọ́lé. I was just listening to that person that day. Ṣé pé wọ́n ní wọn kọ́lé, ẹni wà lọ kọ́lé, ilé yẹn náà sí ẹni yẹn sí o. Torí I have seen people that wọ́n tiraka láti ṣàṣeyọrí, but wọ́n rí àṣeyọrí kíní yẹn ṣe o, kíní yẹn ò gbà wọ́n. That thing never happen in their own life. Mo wá gbàdúrà, anyone that say oh, that what you are asking the Lord pé ìwọ náà gbogbo any covenant over you, gbogbo májẹ̀mú kí májẹ̀mú, gbogbo agbára tí ń bẹ nínú ìdílé, gbogbo májẹ̀mú tí ń bẹ nínú ìdílé, gbogbo agbára, gbogbo ẹ̀mí kẹ́mí, gbogbo ètekéte, every power that said no, this will not happen. Remember, Jesus said the Spirit of the Lord is upon him, that God has anointed him to set the captive free. No matter the power, the Spirit of Jesus can set you free. Kò sí gbàgbára májẹ̀mú náà, agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù lè tú ọ sílẹ̀ ní orúkọ Jésù. Agbára yẹn kò di asán. Let that power be consumed. Let that request be answered in Jesus' name. We will look at that request. I'm going to share very soon. Remember, 3 o'clock, there's no 3 o'clock prayer by 5 o'clock. That's why I'm taking your time. So I will not come back by 3. I'll be back by 5. Mi ní wá lọ aago 3. I'm back by 5. Hallelujah. Now I want to begin to read that thing out.
Look at it, read it out. Say it, máa sọ pé ní ọ̀pọ̀ bẹ̀ sí wò ó. That's your request. Olúwa gbọ́, Olúwa gbà, ẹ̀yin ogun ọ̀run gbọ́. Let God answer to that request. Let Jehovah God answer to that request. Ọlọ́run kò fọhùn lórí ẹ̀bẹ̀ yẹn. Let God answer to that request. Kí Ọlọ́run kò gbọ́ lórí ẹ̀bẹ̀ yẹn. Thank you, my Father. In Jesus' name, our Lord, we pray. Amen. Lift it up and give thanks to God. Nà sókè kó yin Ọlọ́run. Tó Ọlọ́run yóò gbọ́ ní ọdún yìí. Ọlọ́run yóò gbọ́ ní ọdún yìí. The Lord will answer this year. The Lord will answer this year. Mo ní yóò bá mi ṣe. Yóò ṣe tèmi fún mi. Yóò bá mi ṣe. Yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dojú tàwọn tí ẹ yóò ṣe tèmi fún mi. Bóyá bóyá yóò bá mi ṣe. Yóò ṣe tèmi fún mi lórí ọmọ. Yóò bá mi ṣe. Yóò ṣe tiẹ̀ fún ọ. Ọba tí kì í dojú tàwọn tí ẹsẹ̀ yóò ṣe tèmi fún mi. Ọwọ́ rẹ̀ dà. Yóò bá ọ ṣe. Yóò ṣe tiẹ̀ fún ọ lórí ọmọ. Yóò bá mi ṣe lórí ẹbí. Yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dojú tàwọn tí ẹsẹ̀ yóò ṣe lórúkọ Jésù. Yóò bá mi ṣe nínú ọdún yìí. Yóò ṣe tèmi fún mi lórí ọmọ. Yóò bá mi ṣe. Yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dojú tàwọn tí ẹsẹ̀ yóò ṣe tèmi fún mi. Nínú àdúrà yìí, Ọlọ́run kó gbọ́, ó ṣe ìyanu ayé rẹ̀. Nínú àdúrà yìí, lórí iṣẹ́, Ọlọ́run kó ṣe tèmi fún ọ. Yóò bá mi ṣe. Yóò ṣe tèmi fún mi. Nínú ọdún yìí, yóò bá mi ṣe. Yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dojú tàwọn tí ẹsẹ̀ yóò óyá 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 yóò bá mi ṣe. Yóò ṣe tèmi fún mi. Yóò bá mi ṣe. Yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dojú tàwọn tí ẹsẹ̀ yóò ṣe tèmi fún mi. Yóò bá ọ ṣe o lórúkọ Jésù. Yóò ṣe tiẹ̀ fún ọ. Yóò bá ọ ṣe. Yóò ṣe tèmi fún ọ. Ọba tí kì í dojú tàwọn tí ẹsẹ̀ yóò óyá óyá yóò bá mi ṣe. Àyè má sí yóò ṣe tèmi fún mi. Alágbára yóò bá mi ṣe lórí ọmọ. Yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dojú tàwọn tí ẹsẹ̀ yóò ṣe tèmi fún mi. Sọ fún Jésù. Yóò ṣe tèmi fún ọ. Yóò bá ọ ṣe. Yóò ṣe tèmi fún ọ. Ọba tí kì í dojú tàwọn tí ẹsẹ̀ yóò óyá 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 sọ fún Jésù. Yóò bá mi ṣe bí ọ̀tá fẹ́ bí ọ̀tá kọ̀. Yóò bá mi ṣe. Ọlọ́run yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dojú tàwọn tí ẹsẹ̀ yóò ṣe tèmi fún mi. Ẹ wo ẹnìkan, gbogbo tí ayé dènà ayé, Olúwa tú sílẹ̀. Whatever thing that enemy have tied in your life, Olúwa tú sílẹ̀. Ẹ okùn yẹn tú, okùn yẹn tú, okùn yẹn tú. Gbogbo tí ayé dènà ayé rẹ, Olúwa tú sílẹ̀. Whatever thing that enemy have tied. Ẹ o, mo ní ayé ń dè nǹkan. Sọ fún wọn pé lórí òkè àwọn tọkọtìyàwó, eré tọkọtìyàwó, èyí kan obìnrin, àwọn oníṣẹ́kíṣẹ́, ìkan ọkùnrin, wọ́n dẹ̀yìn wọn síra báyìí, wọ́n sì wá ta wọn lókun. Ẹlòmíì àpẹẹrẹ àwọn kan ń jà. I don't understand you. You are not good. You are not good man. You are not good woman. Yóò tiẹ̀ ẹ̀yìn wọn dẹ̀kọ̀ ẹ̀yìn wọn síra ní ìjà àṣà máa ń jà. It take the people of senses of the things of the spirit láti mọ̀ ọkọ nǹkan ṣáà láìkẹ̀ mọ́. Suddenly wọ́n ti ẹ̀yìn wọ́n ti gbá ẹ̀yìn wọn síra ni. Ṣùgbọ́n God show mercy táwọn èèyàn fi rí gbà àwọn olórí iṣẹ́ kíṣẹ́ ni. A kò lè dáhùn, ó ń dáhùn o. A kò lè dáhùn, ó ń dáhùn. Ẹni tí ò múra yóò dáhùn lára ẹ̀ lálálá, yóò dáhùn ànàbàjẹ́. Ìgbà tí gbogbo ẹ̀ bá gbà ní àmú kó tó ṣẹlẹ̀ láàrin wa náà, mo kò sẹ́yìn kó máa lọ ojúṣe dànù lórúkọ Jésù. Gbogbo ẹ̀ tí ayé ń dè, any area that your life have been tied down, God of heaven set you free. Ìkejì, that as I was singing, adìyẹ, I saw that spirit of fear. Ṣùgbọ́n ìkànnà rẹ̀ tó gùn, ìkànnà rẹ̀ tó gùn yẹn, that chicken, adìyẹ, spirit of fear ni. Ìkànnà rẹ̀ tó gùn yẹn ló yọ ṣọṣọ síta. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ayé rẹ̀, the Lord destroy every works of enemy, every weapons of darkness. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ayé rẹ̀, lọ́nà rẹ̀, every spirit of fear, gbogbo ẹ̀mí kẹ́mìí ìkà ètí mú ẹ̀rù wá, tó mú ẹ̀rù bá ọmọ ìkàbà ló sàtàyàbà, gbogbo ẹ̀mí kẹ́mìí ètí mú ẹ̀rù bá ọmọ ló ṣẹ́ẹ̀rì màkú sàtà robokoto ẹ̀ka lè zóńtòlè èyí tí ò jẹ́ kó gbé ìgbésẹ̀ àṣeyọrí, èyí tí ò jẹ́ kí ọwọ́ rẹ̀ tó ń tó yẹ kó wà rẹ̀ láyé, that spirit of fear, gbogbo ẹ̀mí ẹ̀rù yẹn, and the weapons of darkness, gbogbo iṣẹ́ ẹni bí lọ́wọ́ wa, ó yá, lórúkọ Jésù, kó parẹ́, kó parẹ́. Let it be destroyed. Thank you, good God. In Jesus' name, our Lord, we pray. Now tell the Lord, get that oil quickly. I'm going to, for those on the line, on the phone, I'm not, don't worry, I'm going to share the grace now. I'll share the grace now. Don't worry, I'll share the grace now. I'll go now. But Pastor, ẹ jẹ́ máa lọ, ẹ jẹ́ máa lọ, ẹ̀bà mi ti jiná. And I will share the grace. Má worry, ẹ lọ nísìnyí. Don't worry. Hallelujah. Praise the Lord. Hallelujah. Ẹnìkan, orúkọ Jésù, orúkọ Jésù ń fojú wo ẹ̀jẹ̀ parí kínní yìí. It's okay. Ọlọ́run gbọ́, kò sí Ọlọ́run gbọ́, àti tó pàdágò mẹ́sàn-án èyí tọ́lọ́run is your heart. Hallelujah. So I'm going to change the phone line because I've seen that one. So get that oil. Now I begin to minister life to that oil. I'm going to hang up the phone line, so I will redial it again. Gbogbo ẹ̀yin tí a lórí phone line. So believe, am I worry? I will hang up. I'll stay. So I'm going to redial it again. Ẹ pe orúkọ Jésù, Olúwa ya òróró yìí sí mímọ́. Agbára ọ̀run kó bà lé òróró yìí. Let the power of God touch this oil. Ẹ pe orúkọ Jésù, òróró tí mú dání yìí. Let the power of God touch it. Agbára jíǹde kó bà lé. Ẹ pe orúkọ Jésù dáadáa. I want you to open your heart to God and tell God, òróró ìdánwò rẹ̀, agbára jíǹde kó bà lé. Ẹ pe orúkọ Jésù. Let the power of God touch this oil. As I anoint myself with this, mo ti fi òróró ìkanra mi. Gbogbo àmì ikú, gbogbo àmì àrùn, gbogbo àmì àmúbọ́ kó parẹ́ ní orúkọ Jésù. As I anoint myself with this oil, in the name of Jesus. As I anoint myself with this oil, in the name of Jesus. In Katalima Sandilia, every mark of darkness, failure and sickness, gbogbo àmì ní orúkọ Jésù tó ń ṣe ti Ọlọ́run fún àgọ́ ara mi, nínú ilé mi, lórí ayé àwọn ọmọ mi, every mark of evil disappear from me. Somebody pray. As I anoint myself, I bear a new mark. Mo gba àmì tuntun. I bear a new mark. Mo gba àmì tuntun. Ayi masaida. Kumbatu kaladaya. Kundo musonto ni makata. Matori makoto ni makade. Moshondo ni musonto ni misete. Bokoto ni kateli makaba. Labrendo shikele masia. Wa ili makura basaida batalia. Wa ili mekara bistri katalia. Wa teli mekobla kasida. Wa ili atalia. Gbogbo àmì yẹn. Gbogbo àmì yẹn. Gbogbo àmì yẹn. Lórúkọ Jésù. Disappear. In Jesus' name we pray. As I'm praying that, mo ṣe ń gbàdúrà yẹn. I'm trying to process it. Sometimes I love to process things, because, mo ń wo orí gbígbẹ, looking at the skull. I've seen orí gbígbẹ, so I'm trying, but what I'm hearing after it, that's what matters. Because sometimes things, ọ̀pọ̀lọpọ̀ torí pé o jẹ̀bà lójú oorun, you eat too much food, that's why you are. Don't let me go there. Hallelujah. And gbogbo ẹni tó bá bẹ orí gbígbẹ lọ́wọ́ ẹ̀, gbogbo ẹni tó bá lo orí gbígbẹ fún ayé rẹ lónìí, and I'm praying for somebody, gbogbo ẹ̀fọ́, every headache in your life, let it disappear. Gbogbo ẹni tó bá lo orí gbígbẹ, gbogbo ẹni tó bá ń fi iṣẹ́ yẹn, anyone in that areas of life doing such a thing towards your life, ẹnikẹ́ni tẹ́ pé iṣẹ́ ọwọ́ ẹ̀ nìyẹn láti bà ayé èèyàn jẹ́, ní orúkọ Jésù, kí Ọlọ́run kó mú agbára náà kó sọ di asán. Let God destroy such power.
In the name of Jesus. And it is true lóòótọ́. Ẹnìkan orí gbígbẹ mẹ́ta lọ́ka mọ́ lọ́wọ́. That's why I'm trying to process that thought. Bẹ́ẹ̀ ni orí kí ni ìfẹ́ forí gbígbẹ ṣe? Orí èèyàn, orí ẹlòmíì náà tútù gbàgán tó sì sangi. Gbogbo ẹni tó ṣiṣẹ́ kíṣẹ́ lórí ayé rẹ lónìí, every work of that, ibikíbi tó bá ti ṣe ẹ o, bó bá ibikíbi tó bá ti ṣe in any areas of life, and it's not a new thing, it has been there in the scripture. That's why God warned the children of Israel, don't follow the people of Canaan. And listen, it probably, I'm trying to see the Africa, they are also there in the Bible. Àti wà ní Bíbélì. So even though I was thinking Yorùbá ti wà for a long time, which is okay, the people of Africa were there. We are in the beginning, not the Genesis. The Genesis just talk about the plans of God, but also we are in the plan of God in Africa too. Àwa náà wà ńbẹ̀. Àwa náà ti wà pé kó tó lóko wọn dárúkọ wa náà, àwa náà wà. Remember, the Bible told us the people gathered together in one place and God scattered them. So àwọn èèyàn dúdú náà wà lára gbogbo wọn náà. So everybody spread. So, but the Bible reveals the plans of God begins with the plan ohun tó lọ́run fẹ́ ṣe ni. So Yorùbá ti lè wà, the Igbos are there, the Ghanas are there, everybody is there, even though they don't write about them. So it has been there. God has been telling them, don't follow the people of Canaan, the Jebusites that kill their children. Wọ́n fi ọmọ wọn sínú iná láti rúbọ. So they are doing so evil things. That was God told them, when the sins of these people is full, I'm going to bring you Israel back to finish them. Ọlọ́run mú àwọn Israẹli láti wá destroy wọn. Ó ní tí ẹ̀ṣẹ̀ wọn bá ti pé, and he waited for over 300 years. No, over 400 years. Ọlọ́run dúró. Ayábí, remember, they are killing people. They are doing so. No, in Africa, ẹ̀ bá orí lọ́wọ́ yẹn. So where am I going? Because it's not a new thing. It has been there for a long time. People have been killing for sacrifice. That's why God warned the children of Israel, don't go in that route. I pray today, in anything working against you, gbogbo tí ọ̀tá ń lò tó mú ẹ̀fọ́rí wá, ohun tó fi ń jà ológun, everything using negative towards you, let it be destroyed. As you anoint yourself, receive power to move forward. Now anoint yourself and begin to declare in the name of Jesus, I bear the mark. I will live, I will not die. Gbogbo iṣẹ́ òkùnkùn ó bàjẹ́ lára mi. Every work of darkness destroy in my body. Every work of darkness destroy in my life. Every work of darkness destroy in my family. In the name of Jesus. Gbogbo iṣẹ́ òkùnkùn ó bàjẹ́ nínú ayé mi. In the name of Jesus. Somebody pray. Every work of darkness destroy in my life. Destroy. Gbogbo iṣẹ́ òkùnkùn. I bear the mark of the Lord. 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 In Jesus' name we pray. As you exercise your faith through this oil, may you receive the power of God. Mo ní àjẹsára ni. Bí onígbàgbọ́ náà ṣe ń jẹ àjẹsára tiẹ̀ yẹn. That's how you empower yourself. Through that you are drinking the water, you are blessing yourself. That's how you empower yourself. Àjẹsára onígbàgbọ́ nìyẹn. Ẹ wo àṣẹ tiẹ̀ nìyẹn. As you anoint yourself with that oil, every yoke of enemy destroyed. The plans of God will come to pass in your life. No death in this year. No death. Untimely death cancel. Untimely death cancel. In the name of Jesus. In the name of Jesus. Gbogbo májẹ̀mú ikú ó di asán. Wàá la ọdún ìjà. You will finish this year. Ọ̀pọ̀lọpọ̀ ló rò bẹ́ẹ̀ tí nǹkan yọjú sí bẹ́ẹ̀ ọdún yìí ó ti lọ. Lórúkọ Jésù, every plan for death, every gbogbo májẹ̀mú ikú lórí ayé wa, every appointment, gbogbo ẹni tó ti whatever that be written, God will write it. You will live. You will live. Your children will live. You will live to testify. I saw them more. Somebody, I pray for you. Get that. I just have that thing in my spirit. When you want God to touch in your body, ìwọ bí tí a fẹ́ kọ́ lọ́n gbọ́, mo ń wo nǹkan kan, but I don't want to say it. I've been saying, I just have that strong feeling there's something great is going to happen. Wherever I touch that oil, ẹ fi òróró rẹ kan bí tẹ́ ẹ fẹ́ ìwòsàn. Just use that oil. My Father, you are the healer. You told us in your word, you are the God that healeth us. Ó ní ìwọ Ọlọ́run rárá. You are the Lord that Ọlọ́run tó máa ń wò wá sàn. Let them be healed. Ìwòsàn yẹn kó ṣẹlẹ̀. Let there be healing, O God. Manifest the healing power of you.
Fi agbára ìwòsàn rẹ hàn. And let your name alone be glorified. In Jesus' name, our Lord, we pray. Psalm 22. Over that oil, you pray with it. Psalm 22, he said, "My God, my God, why thou forsake me? Why thou far from me? Help me from the wicked words of my ruin. O Lord my God, I cry in the daytime, but thou hear not. In the night, in the season, thou art not silent." I want to start. You can use that one and two. Verse 3 says, "But thou art holy, thou art inhabitants of the praise. Our Father trust in thee, and they trust in thee. Thou did not deliver them. They cry unto them, they cry unto thee, and thou deliver them. They that trust in thee were not confounded." Those that trust in God were not confounded. They are not ashamed. In Jesus' name we pray. Lastly, before I go, now get whatever thing, your papers, your passport, your project before the Lord, and I'll just bless it. Your passport, those that you are believing God for God to establish you, those that want to travel, it's God that gives. No man receive anything except being given from above. I don't know what you are trusting God. I don't know what you are working with, your job, whether you're a doctor, you're a nurse, you're a mechanic, whatever thing that you are doing, you're a teacher. The Lord told us in His word that He will bless the work of your hand. Now lift it up before God. My Father, this time, oh God, I want you to bless the work of your children right now in the name of Jesus. Mo ní kí Olúwa kó bùkún iṣẹ́ ọwọ́ yín. Ó sọ náà rẹ̀. Ó sọ náà pé the Lord will open heaven and the stockhouse his bounty to send rain upon the land in the season and to bless all the work of your hand. You shall lend to many nations. Wà wò ní tó ní lọ yáwó gbogbo gbèsè yẹn, every debt cancel. But you will not borrow none. The Lord will make you the head. Olúwa yóò sọ ọ́ di orí látònú agbára láti di orí, to be head, not the tail. I mean, you will be in front. Agbára iṣẹ́ rẹ kó di orí. As of today, your work of your hand is blessed. Your project this year is blessed. Your application to apply is blessed. There shall be a great result for your life. Ní orúkọ, as of today, you will not work in vain. He said, vain they wake up, vain they will sleep. That shall not be your own portion. O ò ní jí lásán mọ́, ó máa ṣíre ni, ó máa jí sí ìyanu ni. Ní orúkọ Jésù, iṣẹ́ ọwọ́ rẹ gbàgbọ́. The work of your hand is blessed. The work of your hand is blessed. Your family is blessed. Your children is blessed. As of today, prosper in that land. Bẹ̀ẹ̀ sí ṣe rere lórílẹ̀‐èdè yẹn o. Bẹ̀ẹ̀ sí gbé ohun ńlá ṣe. Begin to do great things. So shall it be. In Jesus' name, our Lord, we pray. Amen. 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 To everyone believing God for the fruit of the womb, let Jehovah God remember you. K'Olúwa rántí, remember his covenant that no one shall be barren. K'Olúwa kó rántí májẹ̀mú rẹ̀ pé kò sẹ́nikẹ́ni tó máa yàgàn. So far you have trusted in him, ẹ ti fi Ọlọ́run ṣe bí agbára. Every spirit of barrenness break. All what you need to be fruitful, ọkọ aya. All what you need to be fruitful, ọkọ aya. Ṣẹ̀dá mo ti lọ́kọ, mo ti láya. Now agbára ńlá lórúkọ Jésù láti wá ṣe é ní orúkọ Jésù láti bímọ. The power to conceive and to deliver. Let it rest upon you in the name of Jesus. Your seed is blessed. Your seed is blessed. Thank you, good God. In Jesus' name, our Lord, we pray. Amen. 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 If I, I'm very sorry taking your time. I know I'm not coming by 3. Now 5. Now, even 5, probably just a short prayer. So see you by 5 by God's grace. I do, and also I want to say thank you to you in any area that, if I don't say thank you, now I'm saying thank you to everybody. Thank you. Thank you very much. Pastor here. I say thank you. Amen. You are blessed in Jesus' name. Oore tọ́lọ́run fún yín lórúkọ Jésù kò ní jábọ́ lọ́wọ́ rẹ̀, ṣàmín dáadáa. Àmín. What God has given to you, you will not lose it. Ó tẹ́ sọ fún Olúwa kó wá bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ẹ ṣe béèrè gẹ́lẹ́, let it happen to you. Kó rí bẹ́ẹ̀, let it happen. Kó rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tágbára wa. Àmín. Àmín. Ìpè ayọ̀ rẹ yóò dùn. Say that amen. Ìpè ayọ̀ rẹ yóò dùn. Ayé ó bẹ̀ yìn Ọlọ́run o. The sound of joy, you will hear it, and people will praise the name of the Lord with you. Ìpè ayọ̀ rẹ yóò dùn. Ayé ó sì bẹ̀ yìn Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. God bless you. Thank you. See you later on by 5. God bless you. Bye bye.